Ń ṣe bẹ́ẹ̀bẹ́ jẹ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ jẹ́ ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Kápolówó ọjà kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò kíkọ́ ní lọ́gbọ̀n ìbẹ̀lẹ̀ ó ti gbà. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ẹ jẹ́ ká kí n pé ẹ káàbọ̀ sí abala iṣẹ́ wa fún ti àsìkò ẹ káàbọ̀ sórí ètò ìpadà lẹ́ẹ̀kan sí i. Current affairs la pè é, but current affairs ilé ta fi ń power justice for Mohbad lélẹ̀. Ẹ kí àwọn ará ilé ayé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ ni, àkíní náà ni pé.
Kẹ wá sọ fún ọ pé generator ta fi ń ra yẹn, owó ò tí ì pé o. A ní ìdá àwọn fans wa tó bá jẹ́ pé àwọn tó lágbára níwọ̀nba níwọ̀nba tí wọ́n dá sí akí wọn o. Bẹ́ẹ̀ tó dàbí pé ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn fans wa tó bá jẹ́ pé Ọlọ́run bless wọn tí wọ́n lówó lọ́wọ́ kán support wa. Wọ́n lè ti fún wa lówó tẹ́lẹ̀ kán rò pé bóyá ó ti máa pé owó generator yẹn ò tí ì pé o.
Bẹ́ẹ̀ ni o.
A fẹ́ àwọn fans wa tó ló ń bò láṣìírí tán lè sọ pé kà èlò ló ṣẹ́kù yé bá ọyẹ gbà. A ní ìdí fans wa tó máa bá balance owó yẹn tó dẹ̀ máa pé lọ́wọ́ kan. Ẹ jọ̀ọ́, generator yẹn àfẹ́ kí náà yẹn máa disturb wa bíi ti tẹ́lẹ̀.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá o, gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ QH Radio Family, pàápàá jùlọ ẹ̀yin QH Radio Family pátápátá làwa ń rawọ́ ẹ̀bẹ̀ sí pé ẹ jẹ́ àṣàánú iléeṣẹ́.
Ẹ̀yin náà lẹ ní kára generator yẹn o, ẹni torí pé ń gbádùn nǹkan tá à ń ṣe, owó yẹn ò tí ì pé. A ní ìdẹ̀yẹ bóyá èèyàn tó jẹ́ pé máa wò pé ló ṣẹ́kù kó nǹkan dẹ̀ fún wa fẹ́ni tó bá lówó ọ̀tọ̀ alẹ́ fáṣọ wa tó lówó lọ́wọ́ gan.
Dẹ̀ ń lọ.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, transformer àdúgbò wa yìí ó ń disturb wa, so àwa ń bẹ̀ yín fans wa tó jẹ́ pé bóyá Ọlọ́run bless yín, a lè rẹ́ lómi tó máa gbé, "Ah, ṣé pé òun yẹn ò tí ì pé ló ṣẹ́kù iye báyìí ọyẹ gbà káàdì lọ gbé generator yẹn tó bá ti di lọ́la." So ẹ̀yin fans wa la tó fi ní ká tó repeat ẹ̀ fún yín pé generator tá a sọ̀rọ̀ ẹ̀ yẹn, owó rẹ̀ ò tí ì pé o. À ń retí support yín, àdẹ̀dúpẹ́ fún ilé tẹ́ ti ṣe.
Ẹ̀yin tí ẹ ti ṣe sẹ́yìn, àdúpẹ́ o.
Àdúpẹ́, dúpẹ́, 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 dúpẹ́.
Ẹ̀yin tí ẹ ti ṣe, ọba òkè yóò fọwọ́ tọ́ yín nínú.
Àmín.
Kẹ́ ẹ ṣe fa ọba òkè fọwọ́ tọ́ yín kẹ́ ẹ fi ta ọ sí wa. Lágbára Ọlọ́run, ọba tó ń ṣe gbogbo ní gbogbo wa gbójúlé, kò dẹ̀ ní dójú tì wá kò ní dójú tì wá láàárọ̀, kò ní dójú tì wá lọ́sàn-án, kò ní dójú tì wá lálẹ́.
Tó ẹ kí àwọn èèyàn kan lè mọ̀ pàtí dé sórí.
Ẹ jẹ́ káwọn gba pa bí kàmá kí wáyé pé àkó àsìkò yìí o, ẹ̀yin bàbá wa pátápátá, ẹ̀yin màmá wa, gbogbo QH Radio Family pátápátá la kí pé àtúntìdé sórí ètò wa náà nìyẹn. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Làgbájú tí kò mọ̀ sí Ayébọ̀bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé kàbìtì. Tó ìyá tó bá rí bẹ́ẹ̀, ewì tí ẹ ti ń retí, ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì wọlé tán yányán láti wá fún wa ní ewì tọ̀tẹ̀ yìí. Ó tún máa yàtọ̀ sí eléyìí tẹ́ gbọ́ lẹ́ẹ̀kan. Ṣé ẹ mọ̀ pé a máa sọ fún yín pé ojúmọ́ kan ewì kan, ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ á tó sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ọjọ́ ìbí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń patronize Àdùfẹ́ Akéwì. Ẹ̀yin tó bá dé pé ẹ̀yin náà wá fẹ́ ṣe ọjọ́ ìbí, bóyá ẹ̀yin lẹ fẹ́ ṣe ọjọ́ ìbí ni o, àbẹ́ fẹ́ ṣe fún yàn, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì láti bá yín kí oríkì ọlọ́jọ́ ìbí lọ́nà tí inú ọlọ́jọ́ ìbí á fi dùn. Ṣé ẹ̀rọ oríṣiríṣi làwọn tó máa ń ṣe ọjọ́ ìbí? Ó lè jẹ́ ọmọ yín lè fẹ́ ṣe birthday fún, ó lè jẹ́ ọkọ yín ló fẹ́ ṣe birthday, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ ẹ̀gbọ́n yín, ó lè jẹ́ àbúrò yín, ó lè jẹ́ bàbá tàbí màmá, ó lè jẹ́ ọ̀rẹ́ yín náà tí ì bá sọ̀rọ̀ ọ̀dàlẹ̀, ẹ lè ṣe fáwọn náà. But kókó ibẹ̀ ni pé Àdùfẹ́ Akéwì àbá yín kí wọ́n tí orí onítọ̀hún adẹ́wò gẹ̀ǹgẹ̀ tó ó yá, Àdùfẹ́ Akéwì.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ kó wọ́n máa gbóhùn mi káàkiri o. Torí mòdé mòdé sóhun lẹ́wẹ́ ọ̀dọ́kẹ́. Mo bọ̀ mo bọ̀ lẹ́yà sáké o. Mo tún ti dé kí bí sèmi kí wọ́n máa ṣiṣẹ́ bí sèmi. Mo bá tọmọ lọ́mọ pẹ̀lú o.
Olómọ àpèrán.
Ọmọ Àpẹ̀rán nílé o. Ọmọ ọlọ́run àlà agogo idẹ o. Àsìgbà lọ́nà ó ti rè. Ṣé bóun náà kò rí kílé àwọn bàbá tó bẹ́yìn lọ ọmọ? Ọmọ abẹ́wúrẹ́ yín bá sọnù, ẹ má fi lọ̀ wá o. Bàbá tiwa ìṣẹ́gbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ràn. Bàgùtọ̀ bọ̀lọ́jọ́ ló bá sọnù lọ́mú. Mo pẹ́ ẹ má má fi lọ̀ wọ́n. Bàbá tí ó ṣe pé ẹgbẹ́ràn gbẹ́ràn. Ẹyẹ ló bá sọnù lọ́mú ọ̀rọ̀ o. Bàbá tí wọn ó ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ o. Bó bá ṣẹjà ló sọnù ló mú àrùn. Ẹ má má fi lọ wọ́n. Bàbá tí yín yàtọ̀ sẹ́gbẹ́ gbẹ́jẹgbẹ́jẹ. Mo pẹ́ bó bá sọbìnrin náà gbọ́dọ̀ ló bá sọnù ló mú ní ilé o. Wọ́n pẹ́ mọ̀rẹ́ lẹ́sẹ̀ wá. Ẹlẹ́sìn ni ẹlọ́wọ́ tó wọ́n máa gbọ́ lólùfẹ́ àwọn rèé lé. Ọmọ ọlọ́mọ àpẹ̀rán ẹ̀bọ̀n òun ni wọ́n parí kiri àwọn bàbá yìí. Ààrẹ ẹ̀dọ́ o, ààrẹ ẹ̀dọ́ ilẹ̀kẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ pọ̀ òun ni wọ́n korí kiri àwọn bàbá tó bẹ́yìn lọ ọmọ. Bẹ́ẹ̀ bá wọn máa gborí kiri àwọn bàbá yìí
Ó dọjọ́ mi.
Ọjọ́ mi ọjọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ ìbí. Àbẹ́ fẹ́ ṣọwúrẹ́ kan tàbí kejì. Ẹ kàn sílé iṣẹ́ QH Radio. Àwọn bàbá yín koríki ọlọ́jọ́ ìbí o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tí mú ṣẹ́wà o.
Adúpẹ́ lọ́wọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Iná ò ní tọwọ́ yín lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ̀ ọba. Ẹ bá máa ṣoríkì. Ẹ má máa ṣe é ṣe mọ́ o. Ẹni tá a fẹ́ ṣe é fún ti kú. Irú ohun burúkú báyìí ò ní fọ sẹ́yìn kọ̀ọ̀kan wa.
Àmín. Àmín, àmín gbọ́.
Lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ̀ ọba. Ẹ̀yin ilé máa wá o.
Àmín.
QH family, ẹ̀yin ilé máa wá.
Àmín.
Àwa alẹ́ máa bá lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ̀ ọba.
Àmín.
Ǹdàkọ́kọ́ wọn níta ní kẹwì àdùn sí ilé tí o. Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o. Àdùnfẹ́ alóyìn lòun tí wọ́n wí. Àdùnfẹ́ alóyìn lòun tí wọ́n sọ. Àpọ́bẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin. Arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QH Radio International Center lèmi kúkú ṣe.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò kíkọ́ ní lọ́gbọ̀n ìbẹ̀lẹ̀ ó ti gbà. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bí a ṣe ń padà sórí ètò yìí, ẹ jẹ́ kí n tún sọ fún yín pé gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ wa, àlàáfíà yín ò ní di fíafíà. Ìyẹn ní pọ́lọ́ ò ní jẹ́ kí nǹkan kan ṣe àlàáfíà yín là ń try láti sọ. Lecturer ní ká sọ fún Àdùfẹ́ Akéwì pé kádùfẹ́ lọ ṣiṣẹ́ lórí gbọ̀ngàn o, ipe gbọ̀ngàn yẹn tí Àdùfẹ́ bá ti kì í, ó dàbí pé ẹ̀bùn ń bẹ fún Àdùfẹ́.
Gbọ̀ngàn.
Gbọ̀ngàn, bẹ́ẹ̀ ni ntí lecturer sọ ńgbà tí wọ́n ta ọ́ sí wa lórí ètò nìyẹn. Ẹ wá má gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pé mo sọ fún yín pé Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe àlàáfíà yín, but tẹ́ bá ti check gbogbo ara yín bó bá ṣe rí, tẹ́ bá ti rí àwọn nǹkan kan tẹ́ rí pé kò lọ déédéé nínú ara yín, fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tó jẹ́ pé BP máa ń yọ wọ́n lẹ́nu gan. Kán tó ṣe nǹkan díẹ̀ báyìí, wọn á lórí ti ń fáwọn BP àwọn tó ti rise lọ sókè. Ṣé rí iléeṣẹ́ tá à ń pè ní Renix Reshape? Iléeṣẹ́ Renix tá a sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. Àwọn product wọn, Amẹ́ríkà náà ti ń produce ẹ̀, ìjọba Amẹ́ríkà dẹ̀ fọwọ́ sí i. Ìdí nìyẹn tá a fi ń sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tí nǹkan kan bá ń ṣe nínú ara ẹ̀, ẹ gbìyànjú kẹ́ máa ra àwọn product tó ń jáde láti iléeṣẹ́ Renix Reshape. Wọ́n wà ní Louisiana Street, Suite 900, Houston, Texas.
Wọ́n ní product kan tó máa ń pè ní Knockout Organic Capsule. Ṣe rí yẹn ló máa ń ṣiṣẹ́ fún BP. Ẹ̀rọ kún gangan ló fi BP yẹn sára yín, ojú ẹsẹ̀ ló máa yọ kúrò. Ìkan wà tó máa ń pè ní Flex is Organic, ó ló máa ń ṣiṣẹ́ fún aromọléegun tàbí ẹni tí inú egungun bá máa ń ro. Tiger Bloom Truffles, òun ni ó máa ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó bá ti wọ menopause, ìyẹn ló máa bá wọn tún inú ikùn wọn ṣe. Ọkàn Organic Capsule, ṣẹ́ràn tó bá ti ní heart problem tàbí heart diseases, ìyẹn náà máa ń lò. Gut Revive 40x capsule, òun ló máa ń ṣiṣẹ́ fún ẹni tó pé tó bá jẹun kò tètè ń digest. Ṣùgbọ́n Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tíì téèyàn fi ń jẹ búrẹ́dì, ìyẹn wà fún ẹni tó bá ti sanra jù tó fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst, ṣe rí yẹn téèyàn bá ń lò ó máa ń dènà, ó máa ń báyàn lé gbogbo nǹkan tó bá jẹ́ mọ́ bí àìsàn kúrò ní ara, kò tiẹ̀ ní jẹ́ káìsàn wọlé rárá. Pábánbárì ẹni ọkàn vanilla collagen tí pété bá ń lo ara yín á máa dán ni bí tọmọ tuntun. Now, fóònù nọ́mbà tẹ́ fi wá lè get ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn, ẹ̀yọ kan náà ni, but orí WhatsApp ní kẹ́ ẹ pè wọ́n sí tàbí kẹ́ send the voice note fún wọn: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbòǹgbò.
Aláàjì.
Ní abala kejì ètò eléyìí tí a tún rí gbámú, ó dàbí kó tó yàtọ̀ sí tẹ̀kan o. Wọ́n ní akàn tí wọ́n pera wọn ní ọ̀rẹ́ Wùmí. Ọ̀rọ̀ Yorùbá kan ló sọ̀rọ̀ pé ọ̀rẹ́ ò kì í ya ọ̀rẹ́ o. Àkóbá ni ò kì í yára wọn.
Wọ́n yára wọn, wọ́n mọra wọn.
Ọ̀nà dẹ̀ máa ń bára wọn rìn ni. Wọ́n wá ní wọ́n ṣe kínní yẹn ní bòńkẹ́lẹ́, wọ́n ní wọ́n gbé sí gbangba ni. Ìgbà tó send fídíò yẹn sí mi, mo confirm ẹ̀ pé lóòótọ́ ni. Bí wọ́n ṣe kóra wọn jọ, àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì, kò ń ṣe méjì ni wọ́n pọ̀ níbẹ̀ tí wọ́n bá Wùmí sọ̀rọ̀, but ọ̀rọ̀ tí wọ́n ń bá sọ, ọ̀nà méjì lọ̀rọ̀ yẹn wá pín sí. Wọ́n kàn sọ fún Wùmí pé Wùmí, ìwọ gan ráyè o, gbogbo wóróworó tí alọ́ba ń bọ̀ fà Jòsí, ìyẹn bàbá Mohbad náà rí fàásì, ó mọ̀ ráyè o, ṣé o lè wọ́ọ̀kìwé kù nínú àárín wọn kó mọ̀ pé òun ṣe ìyàwó wọn, kó bá tiẹ̀ kúrò, kó gbàgbé gbogbo wọn ni. Bẹ́ẹ̀ làwọn igun kejì wá ń sọ fún pé Wùmí, má ṣe yẹn torí ọmọ tó gbé dání. Nítorí kó ṣe ni pé wọ́n ní kí Wùmí, àwọn igun kejì ní kí Wùmí lọ gbé òkú yẹn jàre, kó lọ sí síbi tó bá wù ú. Wọ́n ní tọ́mọ ìbá dẹ̀ dàgbà, ibi tó bá sin Mohbad sí náà ni kò fi hàn ọmọ yẹn pé ibi ni àwọn sin Mohbad sí. In fact, wọ́n sọ nínú ìmọ̀ràn yẹn débi wípé kán pe Ìyábọ̀ àti Tonto Dikeh kan pé kó wọ́n ní kó pe Ìyábọ̀ àti Tonto Dikeh pé kán ran òun lọ́wọ́.
Wọ́n ti ràn lọ́wọ́ tẹ́lẹ̀ o.
Lóòótọ́.
Ẹ̀ wọ́n ti ràn lọ́wọ́ láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n wá ní tó bá ti pè wọ́n pé kán ràn òun lọ́wọ́, pé kí wọ́n dẹ̀ lọ jọ lọ gbókù yẹn kán má máa anybody. Wọ́n at least ìyàwó ló lòkù bá a ṣe ń sọ̀rọ̀ pé òun tó jẹ́ ìyàwó ẹ̀ ló ní òkú. Wọ́n ní kó lọ gbé òkú rẹ̀ àpé àbí kankan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé Wùmí lọ gbókù yẹn kó lọ sí ibi tó wá wù ẹ́ nílùú tó lọ́ba tó níjòyè. Ìmọ̀ràn méjì táwọn igun méjì tí wọ́n jẹ́ ọ̀rọ̀ rẹ̀ náà la lè pè wọ́n. Àwọn kan ní kí ló tó ń fira ẹ̀ wọlé tí ò lè kó láàrin wọn náà. Àwọn igun kejì náà, àwọn ọ̀rẹ́ rẹ̀ wà ní kó lọ gbé òkú yẹn, ó láṣẹ láti gbé òkú yẹn kó lè lọ sin síbi tó bá wù ú. So olórí yẹn la máa fi hàn ọmọ yẹn lọ́jọ́ iwájú pé bàbá ẹ̀ ò ibi là sí sí. Mo ní ọ̀rọ̀ ìta lẹ́nu.
Ẹ ṣe, olóòtú.
A gbọ́dọ̀ wá nǹkan kan sọ lórí ọ̀rọ̀ yìí o.
Irú àwọn tí à ń sọ yìí tí wọ́n jọ rẹ̀ Wùmí àtàwọn tó fi ìmọ̀ràn apá kìíní sílẹ̀ àtọ́nímọ̀ràn apá kejì, tá a bá wo ìmọ̀ràn àwọn méjèèjì, a máa rí pé bákan kan náà ni wọ́n ṣe ń ronú. Irú àwọn báyìí dẹ̀ ní mo mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa lórí ètò yìí, àwọn abiyamọ gidi ni. Lágbọ̀rọ̀ Ọlọ́run, àwọn ọmọ wa wọn ní síyàwó fẹ́.
Àmín.
Ṣé gbogbo àwọn tẹ̀ ń sọ yìí tí wọ́n ń fún Wùmí nímọ̀ràn, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n lè má tí ì lọ́kọ, but àwọn tó bá ti wá nínú wọn, ẹni tó bá fẹ́ wọn, àṣìfẹ́ ló fẹ́.
Ìkan tiẹ̀ sọ, ó ní wèrè ló máa ti bọ̀ kápò òun ni, ó lóun á ti wèrè gidi bọ̀ ni.
Òun náà ni mò ń bọ̀rọ̀ bọ̀ wípé àṣìfẹ́ àgbákò ọmọ làwọn ọmọ yẹn, nítorí pé nígbà tó ti ń rí pé ojú ọ̀rọ̀ ti ń jáde bọ̀, olóòtú, nígbà tó ní pé ojú ọ̀rọ̀ ti ń jáde bọ̀, Ẹ̀dẹ̀ rẹ pé àkóbá ni kìkì dákóbá rẹ̀ yóò kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn ní. So owó ti ní pé àkóbá Wùmí ó máa kan àwọn. Ẹjẹ́ wo látàpá àbẹ̀yẹ, kí ló dé tí wọ́n gbà nímọ̀ràn láti last year?
Pé kò lọ gbé òkú kó lọ sí.
Kó lọ gbókùú kó lọ sí. Kí ló dé tí wọ́n gbà wọ́n láti last year ipe ọ̀rọ̀ tí bàbá lọ́ba sọ yẹn, ká gbàgbé ọ̀rọ̀ wọn? Ó ṣe wá jẹ́ pé sìn ni wọ́n mú mọ̀ràn wá ipe kó wọ́ọ̀kìwé inú gbogbo case tó ń ṣe. Ebi Wùmí ló lọ gba lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ni.
This same Wùmí náà ló ń ṣépè fún bàbá Mohbad. Ní ìsìn àwọn ọ̀rẹ́ kan wá dìde, wọ́n wọ́n advice ẹ̀. Àwọn tó ti advice ẹ̀ pé ẹ kó lọ gbé òkú kó lọ sí, tó bá dẹ̀ dọjọ́ wájú a máa fi orírì Mohbad hàn Liam. Àwọn yẹn má gbìyànjú gan.
So wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú gan. Kí ló tí assurance tí ó sọ fáwọn wípé Liam yẹn ọmọ Mohbad ni, tani pé kó lọ gbókùú kó lọ sí Mohbad, tó bá dọjọ́ wájú a máa fojú orírì Mohbad yẹn Liam? Kí ló fún aláṣọránsì pé Mohbad ló bí Liam? Ìtọ́lẹ̀ fún aláṣọránsì ni pé ò ṣe DNA test. Àwọn ọ̀rọ̀ já pátá, ọ̀rọ̀ máa sọ rẹ̀, ọ̀rọ̀ máa sọ rẹ̀, ọ̀rọ̀ gán tiẹ̀ ti ń sọ rẹ̀ ni ló máwọn ọ̀rẹ́ tá ń fún nímọ̀ràn, tá a kan sọ pé kó wọ́ọ̀kì ewé kóònù gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Aláàlì kò síbi tí òbí lè sá lọ mọ́ o. Kò síbi tó lè sá lọ mọ́.
Akàn ní
Ọ̀rọ̀ tí ojú ọ̀rọ̀ tí ń ó ti ń jáde, ojú òótọ́ ọ̀rọ̀ ti ń jáde díẹ̀díẹ̀.
Àní ẹni kó sá pé kó kúrò láàrin yẹn, pé kó gbàgbé ẹ̀gbọ́n ní kí ló tó ń jókòó sí.
Kí ló dé tí wọ́n ní ó sá láti last year? Ó ṣe wá jẹ́sìn, ojú ọ̀rọ̀ ti ń jáde.
Bàbá kan wà ní ká wá háàdì.
Àwọn tó dẹ̀ ń fún ní ìmọ̀ràn, nǹkan kan náà ni wọ́n. Nígbà tá a bá máa wádìí irú àwọn tó náà, àmọ́ bóyá ẹ̀mí gan ti bọ́ lọ́wọ́ àwọn olóńtọ̀ náà, torí tó máa lójú àánú ni èmi ò bẹ́ẹ̀ pé gbogbo wọn lè sùn kan kọrí síbi kan náà, torí ìwà ló wá ń sọ pé àìlè sùn kan kọrí síbi kan náà. Gbogbo wọn sùn wọn kọrí síbi kan náà, torí pé irú kan ò ní wọn. Nítorí fi yé ni pé Mohbad ti kú, kó mú bọ̀ pẹ̀lú láìpẹ́, kó ń bá wọn ṣẹjọ́ kankan mọ́, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ibi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ ti ju ibi táwọn gan ń rò lọ.
Ọ̀rọ̀ ti ju ibi tán rò lọ.
Ọ̀rọ̀ ti ju ibi táwọn rò lọ lóòtù. Lóòótọ́ a lè sọ pé àwọn ìjọba wọn ní interest nínú ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ṣáà tí ẹ̀wọ̀n bí àwọn ìjọba gan fọwọ́ lẹ́rọ wọn wò bó ṣe lọ yìí? Kì í ṣe pé mo sáà ìjọba, ṣùgbọ́n ǹjẹ́ àmọ̀ bóyá àwọn ìjọba gan ṣe ok nígbà tó bá ní gọ́vnọ̀ Sanwó-Olú wípé wọ́n ní pé wọ́n ti lọ ṣe autopsy ní outside the country, wọ́n ṣe o, wọ́n ṣe o, àárín apá kan ti fi yé wa wípé wọ́n mọ̀ nípa kan tó ń lọ nìyẹn.
Bó tiẹ̀ ṣe ni wọ́n ṣe.
Bẹ́ẹ̀ wọ́n tiẹ̀ lọ Wọ́n ṣe bọ̀, wọ́n gbọ́ sí i.
Wọ́n gbọ́ sí i.
Gbogbo ara rí fídíò bá ti press woman tó question gómìnà Sanwó-Olú nípa ọ̀rọ̀ Mohbad.
Káàtì ẹ̀kún wọn gbọ́ tẹ́lẹ̀ àti mọ̀ pé wọ́n ti gbọ́ náà nìyẹn.
So kò sí ni wọ́n dẹ̀ mọ tó lọ lórí social media. Tá a bá jókòó ní QH Radio mi, tá a bombard gómìnà Sanwó-Olú, ó máa kàn wọ́n lára lọ́la, social media gbé, wọ́n lọ gbé wọn lórí tébù.
Ẹ gbà ọ̀rọ̀ yìí náà sọ yìí o.
So ó Gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media, wọ́n rí wọn fọ́ lẹ́rán ni. So níbo ni àwọn òwúmọ́ fẹ́ gbà láti lọ gbé òkú Mohbad láti lọ sí ipò òkú ọkọ ẹ̀ ní níbo náà ti gbà má rí?
Wọ́n náà ṣèyàwó pé wọ́n dé.
Bí ọ̀rọ̀ mọ́mí wa kan sọ láti UK, wọ́n sọ pé nílùú ní UK, partner náà máa ń pè wọ́n, partner.
Parts.
Partner náà máa ń pè wọ́n.
Abẹ́ ṣe pé yẹn ìpè ọ̀tẹlẹ́kùn.
So kìí ṣe ọkọ ẹ̀, wọn ò fẹ́ra wọn legally, kìí ṣe ọkọ ẹ̀. Tí èèyàn bá ṣe introduction tó ṣe engagement, kìí ṣe ọkọ ẹ̀, ẹ̀ fẹ́ra legally. Irú àwọn ọ̀rẹ́ tó yẹ kán gba Wùmí mọ́rin pé Wùmí, èyí tó bá ṣojú ẹ jẹ́wọ́. Irú àwọn ọ̀rẹ́ tá expect pé kán jáde kán bá sòótọ́ ọ̀rọ̀ níbi tẹ́tí ti ń gbọ́, ṣùgbọ́n irú àwọn ọ̀rẹ́ tó ní, irú àwọn ọ̀rẹ́ bíi tiẹ̀ náà ni tó fẹ́ ba ilé ayé ẹ̀ jẹ́. Ǹjẹ́ sóun tiẹ̀ mẹ́pẹ́ àwọn ọ̀rẹ́ tó tiẹ̀ ń fún onímọ̀ràn ṣé tiẹ̀ nífẹ̀ẹ́ òǹdẹ́nu tàbá wò lọ wò bọ́ọ̀ ní sí bóyá gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ bóyá wọn sí ní ọkọ, bóyá òṣèrànù bíi tiẹ̀ náà ń ṣe kiri, wọ́n dẹ̀ fẹ́ sọ ọ́ di dàbí mo ṣe dà, wọ́n fẹ́ sọ ọ́ di dàbí mo ṣe dà. Ǹjẹ́ ṣáà tiẹ̀ rò bóyá pé gbogbo tí Wùmí ṣe nu ilé nígbà tí Mohbad wà láyé, Ǹjẹ́ àti ẹ̀wọ̀n bóyá àwọn ọ̀rẹ́ gan kó àwọn tó ń tì í, báyìí ni kò ṣe, báyìí ni kò má ṣe.
Gbàbí má gbàbẹ̀.
Ǹjẹ́ àmọ̀ bóyá àwọn ọ̀rẹ́ gan tiẹ̀ ń kọ́ láwọn nǹkan tó ń ṣe, torí tó fi mọ́ rẹ̀ láti jáde sọ pé ẹ kó má bá wọn ṣẹjọ́ kankan mọ́, kó walk away, kó má live life ẹ lọ. Táwọn kan náà tó sọ pé kó lọ gbókùú, kó lọ sí orírì hàn ẹ orírì ẹ Mohbad hàn Liam.
Wọ́n ní kò sí.
Wọ́n sọ fáwọn ẹ pé Mohbad ló ní ọmọ. Nígbà tó ní kó ṣe common DNA test tí yóò ṣe gbogbo ọ̀rọ̀ ẹni kí olóòtú, àwọn ọ̀rẹ́ àti Wùmí, gbogbo wọn ti rí i pé òtítọ́ ti fojú hàn. Ẹjọ́ tí Wùmí ń rò fún wọn náà ṣe ń fún lábúrásì pé ó tètè walk away. Olóòtú, níbi tọ́rọ̀ dé, ẹ má jẹ́ ká parọ́ tara wa. Wùmí gan alárẹ̀ ó ti ń rojọ́ fáwọn ọ̀rẹ́ pé ẹ wá níbi tọ́rọ̀ dé yìí o, lulu ti fẹ́ lu o, yes. Torí tó mọ́kàn Wùmí balẹ̀ láti jọ yìí ni pé olóòtú, ẹ wo mood Wùmí nígbà tí Prime Boy àti Spending tán wà ní àtìmọ́lé. Ẹ wo mood Wùmí gbà yẹn nígbà tí Spending àti Prime Boy tán wà látìmọ́lé. Gbogbo ẹ ní Wùmí ní wings tó ní tó ní strength láti máa bú bàbá Mohbad tó ń
Wọ́n padà jáde tán báyìí, wọ́n náà fẹ́ pàdé ẹ̀ ní ẹjọ́.
Ìgbà yẹn ló jó lórí TikTok. Wọ́n ti tó ti jẹ́rìí àti láwọn fẹ́ parí ẹ̀ ní ẹjọ́ báyìí, ẹ máa rí i pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá Wùmí.
Ìbẹ̀rù ti wà ní ọkàn ẹ̀.
Ìbẹ̀rù ó mì pé a sọ níbí lórí ètò pé ó ní nǹkan kan tí Mohbad sọ fún Prime Boy bò kò fẹ́ sọ jáde, ó fẹ́ sọ níwájú Wùmí ni. Nínú ẹ̀ ní kámẹ́rà, inú ẹ̀ ní kámẹ́rà. Wùmí ni wọ́n ra kámẹ́rà wọn tí fix yẹ.
Ìgbà tí wọn kódà kò di aṣọ ìlú àgbẹ̀ fún télọ̀.
Pé Mohbad ti fix kámẹ́rà, òun dẹ̀ rí tó fi hàn. So ìyẹn ní pé Alhaji Mohbad ti fi àwọn àṣírí kankan lé Prime Boy lọ́wọ́ wípé in case tí ẹ̀mí bá bọ́.
Bẹ́ẹ̀ ni bá bọ́ bó ṣe rí rèé o.
Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ court case tó bá ń tẹ́wọ́n lẹ́nu àwọn Prime Boy, ẹ a máa gbọ́ àwọn nǹkan àṣírí tí Mohbad sọ fún Prime Boy tó dẹ̀ fi palẹ̀ mọ́ rẹ̀ pé in case tí ẹ̀mí bá bọ́.
Torí náà pé bully yẹn lè lead sí anything.
Because kí ló dé tí èyí máa invite ọ̀rẹ́ wá sínú ilé Alhaji, a máa sọ fún pé òun fix kámẹ́rà sínú ilé?
Ah ah, definitely kankan wà bẹ́ẹ̀ o, má wọrí wà láàlẹ́ sọ o, kámẹ́rà wà bí báyìí o, ó wà bí báyìí o.
Ó mì pé nǹkan kan ti ṣẹlẹ̀ tí Mohbad ti ń rí àbí tó fura sí tó wá jẹ́ kí Prime Boy mọ̀.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tí ó wà.
A sọ̀rọ̀ kan níjọ́ kan bíi pé gbogbo àwọn tó jọ ń gbé pọ̀ nílé, Mohbad ti rí everybody wọn pé gbogbo wọn ti da òun.
Bó ṣe pọ̀ tó, torí according to Wùmí, ó ní 15 ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti dá òun ní Mohbad ṣe gbé gbogbo ọkàn ẹ̀ lé màmá ẹ̀, ló ṣe sọ fún màmá ẹ̀ pé mọ́mí ẹ̀ máa lọ sí church. Ìyá rẹ̀ gbàbọ̀dé 100%. Ìyá lọ church, kò tó wá padà wá síbẹ̀ yẹn mọ́, ó gbalé lọ. Nínú ìgboro Èkó kan náà ni o, ilé wọn ló wà, ó lọ church, ẹ close church, kẹ ẹ wá rò pé ọmọ tó ní mọ̀ lọ church yìí.
Kí ló rí?
Kí ló rí? Jẹ́ ń padà lọ sọ́dọ̀ pé mo ti lọ church, mo ti dé o. Ẹ gbalé lọ, ẹ wá lẹ́ ń sunrun kú, ẹ̀rí Mohbad lójú àlá. So Mohbad, ìgbà tó ti fọ bàbá ẹ̀ ló máa ń fọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀, torí pé ó ní trust inú bàbá ẹ̀. Bọ̀ǹgbà tí ìyẹn ti padà wọ láìfẹ́ padà, ìyẹ́ ẹ̀ ti change mentality ẹ̀. Bí ọ̀rọ̀ àwọn ọmọ mi wa ẹ̀ grandma tó máa sọ pé káwọn ọkùnrin ká má bínú o, wípé bọ́ọ̀lù ń ṣe ṣe ni pé kò sí bí ìyá yẹn ṣe lè sá lọ tó tó àtúpadà wá, ọmọ tó nífẹ̀ẹ́ yẹn padà náà.
Wọ́n ní tó oúnjẹ ọmọ ọba yọ ká mọ́ bí.
Ẹ wo Mohbad o, ẹnùgbà tí màmá ẹ̀ padà sí nínú láìfẹ́ padà, kò interact pẹ̀lú bàbá ẹ̀ mọ̀ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ǹjẹ́ àwọn bóyá gbogbo mọ́ṣẹ́ ló máa ń rojọ́ fún bàbá ẹ̀ ló fi di pé wọ́n ti ẹ̀ rí mú láti jọ ẹ̀? Ǹjẹ́ àmọ́ bẹ́ẹ̀ bì?
Ẹni pẹ́jọ́ kan bàbá ẹ̀ lóun mú kúrò lọ́dọ̀ náírà tó ń mú lọ síbì kan.
lọ́dọ̀ Síbì kan.
Tó fúnra ẹ̀ lọ sójú òfin Wùmí.
Ó ní kí wọ́n
gẹ́gẹ́ bí ìfẹ́. Gẹ́gẹ́ bí ìfẹ́.
So Wùmí, èyí tó kù tí àfìrójú tó rọ̀, mi ò rò tó ó tó 20% mọ́. Òun náà máa fọ̀rọ̀ lọ àwọn èèyàn kiri pé ẹ̀wá o, kí ni kí n ṣe, báyìí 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 ló ṣe ń lọ. Làwọn máa sọ pé ìṣe bí olóra yí ẹjọ́ tó bá ti wọ́ọ̀kìwé láti jọ iṣẹ́ nìkan máa mú ẹni. Nínú àwọn answer tó mọ̀ wá ní ok, Olóòtú, ẹjẹ́ bìrà léèrè àwọn ìmọ̀ràn tí àwọn ọ̀rẹ́ Wùmí ń gba Wùmí, kí ló mú mọ̀ràn wá tí Wùmí ò bá rojọ́ fún wọn?
Ẹjọ́ náà.
Ẹjọ́ wo ló rò fún wọn?
Tí wọ́n ṣe ń gbé náà wá.
Wọ́n ṣe ń gbé mọ̀ràn wá. Ẹjọ́ tó rò fún wọn náà ni pé ẹ̀wà ìta ń bò kò bò mọ́.
Kí la tún lè ṣe?
Ibi tá à ń gbé gbà, ọ̀nà bòmínà ń gbà yọ àti gba ti Spending tó ti jáde àti Prime Boy nínú sẹ́ẹ̀lì báyìí ní ṣíṣe ṣe ti bá Wùmí.
Nǹkan ò fara
Ìyẹn ti wá sọ wípé àwọn méjèèjì ẹni wọ́n ní evidence náà, wọ́n mọ tó ṣẹlẹ̀ ní ilé yẹn. Wọ́n mọ tó ṣẹlẹ̀ ní ilé yẹn tí Wùmí lárí tá a gbọ́ lórí tá a sọ pé ó jáde, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ má jẹ́ yà lẹ́yìn tó bá dọ̀la, a máa máa ṣe hàhà tí àdúrà náà bá ń sọ tiẹ̀ jáde, torí gbogbo wọn ti wà confuse. Olóòtú, ókè, kí làdúrà fẹ́ padà sọ nígbà tó wà tí Prime Boy bá dúró ní court? Ìwọ tó sọ pé Prime Boy ló pa ẹ̀gbọ́n ẹ̀, so kí ló fẹ́ padà sọ ní court? Prime Boy tí ò bá wọn délé.
Kí ọ̀rọ̀ yẹn ti lọ papọ̀ mọ́ra wọn.
Mo sọ pé gbogbo ọ̀nà tó bá ń gbà nísìn, kò sọ́nà fún wọn mọ́, ọ̀nà ti dí mọ́ wọn lọ́wọ́.
Ọ̀nà ti lọ, ọ̀rọ̀ yẹn ti lọ papọ̀.
Torí ká ní wọ́n rọ̀ kan ni pé bá ṣe rí nì, wọn ò ní fọwọ́ kan Mohbad, Alhaji. Àwọn rògbò pé nǹkan táwọn ti ṣe àṣegbé ni. Moreover, wọ́n ti wo situation Nàìjíríà pé kò sí tí òkú ṣẹlẹ̀ Nàìjíríà, wọ́n kún jí ni gbé, wọ́n ń gbé yẹn pa, at the end of the day kò ti kankan yọ. Bóyọ̀tọ̀ ní plan wọn, bóyọ̀tọ̀ nìkan tó búyọ, ọ̀tọ̀ ní plan wọn lórí Mohbad ipe tó bá ṣẹlẹ̀ tó báyìí báyìí la ṣe máa ṣe, ọ̀tọ̀ ní nǹkan tó búyọ, torí àwọn ọmọ ẹ pé ó lè búyọ débi pé a máa wà lórí justice for Mohbad. Wọ́n àṣẹ lé ní máìlì pé Mohbad máa kú, àwọn kan máa dìde pé justice for Mohbad. Tó bá mọ̀ wọn ní gbẹ́sẹ̀ tí wọ́n gbé. Wùmí Tàdé ń wò nítorí pé òun ló jẹ́ frontliner, ni pé òun ló jẹ́ ẹni tó mímọ́ fún Mohbad ni o. Olóòtú, gbogbo wọn tọ́jọ́ wàánú lẹ́ngbà tí nǹkan kan ṣẹlẹ̀, ìdààmú ti ń bá gbogbo wọn báyìí. Sún ọ̀rọ̀ tí Wùmí wá ń sọ fáwọn ọ̀rẹ́ kan fún wa, ara ọ̀rọ̀ tó ti jọ ń jókòó sọnù lé
Wọ́n gbé jáde yẹn.
Náà gbé jáde pé ẹ wá bó ṣe ń ṣẹlẹ̀ ní kíni kí n ṣe. Àwọn náà rẹ̀ sọ pé ṣé bí òun ráyè ẹjọ́ àgbà tó ti kú, wàá ti bẹ̀rẹ̀ láìfọ ẹ. Àwọn kejì náà sọ pé ṣé bó kọ ọkọ ẹni kó lọ gbókùn kó lọ sí.
Ẹ̀yin ará ilé, mo rò pé ẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ ṣá. Ọ̀rọ̀ tó jáde ń sìn tí à ń gbéyẹ̀wò lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé fídíò yẹn ló jáde níbi tí àwọn ọ̀rẹ́ Wùmí ti ń gbà nímọ̀ràn lórí nǹkan tí ó yẹ kó ṣe. Wọ́n ní kò ṣe lọ gbókù yẹn, wọ́n ní kó lọ gbókù yẹn. Kódà gan wọ́n sọ débi pé kí Wùmí pe Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh pé kán ràn lọ́wọ́, kán lọ gbókù, kí Wùmí lọ sìnkú yẹn síbi tó bá wù ú. Wọ́n ní ṣe bóun ló lòkú ọkọ ẹ̀. Àwọn kan tiẹ̀ sọ pé ó yẹ kó ti fi gbogbo tó bá pèsè ẹjọ́ ìgbẹ́ kó mọ̀ dáhùn mọ́ láti wá tiẹ̀ lọ gbókù yẹn gangan ní nǹkan tí àwọn èèyàn ní interest lórí pé ǹjẹ́ ojú wo lẹ́yìn fi wò ó, ṣó lè lọ gbé lóòótọ́ kọ́kàn lọ sí síbi tó bá wù ú àbí kò lẹ́tọ̀ọ́. A máa padà sọ́dọ̀ ìyá ara lé.
Ǹjẹ́ ṣé bàbá Mohbad gan lè lọ gbé òkú ní mọ́ṣúárì kó fẹ́ lọ sin òkú nísìnyí níbi tí ọ̀rọ̀ dé lónìí?
Pé gbogbo wà bẹ́ẹ̀ gangan.
Bàbá alọ́ba gangan fún ọ̀ṣẹ́ sọ pé ókè mo tẹ̀ fẹ́ lọ gbókùn fẹ́ lọ sí. Ìjọba kọ́kọ́ pẹ̀lú ẹ̀wà ṣe ẹ̀wà òkè.
Ṣé ẹ mọ̀ pé ìjọba lè bá sọ?
Ṣé wọn tẹ́jọ́ ti dé báyìí? Pé ẹjọ́ tá à ń wò, fine, and jam for justice for Mohbad, but at the same time ẹjọ́ ẹ̀ ti dẹjọ́ ìjọba.
Ó ti dẹjọ́ ìjọba o.
Ó ti dẹjọ́ gbogbo àgbáyé.
Hello.
Hello sir, ẹgbẹ́ rẹ̀ sir.
Ọ̀rọ̀ rẹ o, ẹ bá wa dá sí i. Mr. Ṣenkọ́ yìí.
Bàbá, bẹ́ẹ̀ ni o, èmi náà kò pè é.
Agége lọ̀gá wà.
Rárá sir. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ó yẹ bá wa dá sí i, ẹ dá sí i.
Lórí ẹgbẹ́ ẹgbẹ́ wa sẹ́rí Wùmí ò ní ara àwọn alámọ̀ràn, kò ní àwọn alámọ̀ràn. Tó bá jẹ́ rí pé bàbá Mohbad gan, tó bá jẹ́ pé òun gan ò ní fámìlì àti kò lọ bí rárá, ó lè lọ gbókùn kó lọ sí. Ó lè lọ gbókùn kó lọ sí. Ìfà ń sọ nípa òun ló bímọ. Torí pé fámìlì ẹ̀ ló bímọ. Ṣé wedding traditional wedding kan náà lọ ṣe ni àbí kí ló ṣe? Kò sí ọtọ́rìtì tó ní láti lọ gbókùn fẹ́ lọ gbókùn fẹ́ lọ. Tó ọtọ́rìtì wo ló ní? Ibi tó dé yẹn lóòótọ́ náà a lè sọ wípé àwọn ìjọba wọn ò dá sí kinní kan gẹ́gẹ́ bí nǹkan tí Mr. Ayébọ̀bọ̀ sọ. Ó lè jẹ́ fáwọn ìjọba, ó lè jẹ́ fún ọ̀pọ̀ lẹ́ran wọn wò. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n dákẹ́, wọ́n wò wọ́n fẹ́ wo ibi tọ́rọ̀ yẹn fẹ́ já sí.
Wọ́n fẹ́ wo ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ já sí. Àwọn kan wà tó jókòó tó ń jò lọ, tó ń fẹ́ wo ibi tọ́rọ̀ yẹn tó ń lọ. Nǹkan tó ń dúró dè ní pé kí coroner inquest yẹn wọ́n sì padà. Tí coroner inquest yẹn bá ti sit padà sí, ẹ máa rí ibi tí ọ̀rọ̀ máa já sí. So ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí. Kò mọ nǹkan tó lè ṣe, kò dẹ̀ náwọn alámọ̀ràn gidi. Sẹ́ẹ̀rí gbogbo àwọn tó ń fún lámọ̀ràn, àwọn ọmọ kéékèèké tó ń fún lámọ̀ràn, kò ń ṣe àwọn àgbàlagbà tó ẹ̀rọ àwọn tó ń tóbi pé Ìyábọ̀ Òjó tó ní kọ́ lọ bá sọ, tó bá lọ bá Ìyábọ̀ Òjó wọn ní dá sí láì parọ́ fún ìyá wọn ní dá sí níbi tọ́rọ̀ dé yìí. Àwọn kan tẹ̀lé fún láti bá ìsílẹ̀ ìgbà tí wọ́n á jẹ́ kó yẹ pé ibi tọ́rọ̀ dé yìí, àwọn ti kọjá nǹkan tó lè kọ́ ní kọ̀ gbọ́ wọ́n ṣáà lọ gbókù ẹni hàn òkú ọkọ̀ ẹ̀. Ta ló sọ fún pọ́pọ̀ ẹ̀ ni? Ta ló fà á lé lọ́wọ́? Ta ló fún ẹ́? Ta ló fún tó bá yẹ pé bàbá Mohbad fún un ni, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ àti òdodo òkú ọkọ ẹ̀ ní lóòótọ́, bàbá àti yọ̀ǹda, bàbá òun ni máa pẹ́sẹ̀ yìí pé kò ní bọ̀. Bàbá tó ń lọ mọ́tò fún ìfẹ́ tó pa ìwọ tó jẹ́ yàwó lásán lásán, òun sọ pé o fẹ́ lọ kó kọ̀ọ̀kan, kó lọ gbé, kó lọ gbé, kó wá rí ìgbà ẹbí. Ẹ wo ẹsà òkú tí ó lè ṣèṣe kò lè òun kàn sí ẹ̀lẹ́dá, ó kàn sọ ni, ó kàn sọ jáde wò ní kò lè ṣe. Tó bá rí ibùgàn, tó bá rí opportunity àti ibùgàn èyí gbọ́ngàn tó wà lórí ètò tẹ́ ń gbé ọ̀rọ̀ ìkọ̀kan, tó bá rí opportunity àti wá tẹ́sí yìí pé ká má pariwo lórí ọ̀rọ̀ yìí, á ti wá, ẹ má yẹn pa fún, á ti wá bá wí, á ti wá bẹ̀, because ọ̀rọ̀ yìí ti wúkú ní, ó ti wúkú ẹ̀ ní gbogbo ọ̀rọ̀, because ìgbà tí àwọn fúlàbọ̀ ẹ̀ ò tí ì jáde ẹ̀ rí bó ṣe ń le gbogbo ni bí fóun ló kó gbogbo àjọ ọ̀bọ ní ìsìnkú tó jáde, ẹ wo bó ṣe rí, gbogbo agbára ti wá, gbogbo agbára ti rí tó kò síbi tó fẹ́ tì sí mọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́, ó ti sùn ẹ̀dà tí pressure bá mu òun fún ara ẹ̀ mọ̀ pé mo sọ fún ara ẹ̀ tó máa fi ẹnu ara ẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ ti di àti ó ti tó wọ́n àsìkò yẹn tán, díẹ̀ ló kù, àṣírí ẹ̀ dẹ̀ máa tú. Ẹ ṣé gọ́sàn.
Ẹ ṣeun sir, Mr. Ṣeun.
Ah, ẹ ṣeun Mr. Ṣeun láti Agége.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o.
Ọ̀rọ̀ yìí ó dàbí pé gbogbo wa ló kàn ó, àwọn abiyamọ tiẹ̀ faraya gan, ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́rọ̀ yẹn, ayé gbẹ̀ngbẹ̀ ó kàn wọ́n lára ẹ ló mà.
Hello, Alhaji. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò sí.
Yes ma.
Ẹ ṣé gan, God bless you. Mo kí eyín fún jowó ìbàdí àrùn olórí láàfin.
Yes ma.
Mo kí everybody o, ẹ ṣé gan, God bless you.
Yes, ma.
Ṣẹ́rí tán bá bíire, tó bá yẹ pé lóòótọ́ náà bíire, kó lọ gbókùn yẹn. Kó lọ gbókùn yẹn, kó lọ sí. Tó bá yẹ pé lóòótọ́ náà bíire, kó lọ gbókùn yẹn. Ṣé wọn pé mo sọ ní àná, mo ní Wùmí ò lè ever ní peace, tẹ bá rántí. Kò ní ní peace, kò ń ṣe èpè, kò lè ní peace ọ̀n tó bá jáde wá láti wá sòótọ́. Bible sọ pé you shall know the truth and the truth shall set you free. So tó bá ti jáde láti wá sòótọ́, in fact, oorun tó máa sùn lọ́jọ́ yẹn á yàtọ̀. But àwọn tó ń tì lẹ́yìn, mo sọ fún yín, mo ló wọ́n máa tì í pa, òun náà dẹ̀ máa mú wọn dání, tẹ bá rántí. So ṣe láwọn tó ń tì í yẹn, ẹgbẹ́ kí lọ kó ṣe ni. Ẹ lọ find out dáadáa, wọn ò ní bàbá. Àwọn tó ń tì í yẹn, àgbúgbà àwọn tó ń bá sọ̀rọ̀ pé ẹ kó walk away, ẹ kó lọ sí, kó lọ gbé òkú tí ilé ẹ, kó lọ sí tí ilé àǹbádàgbà wọ́n lè sọ fún pé ibi báyìí lòun sì bàbá ẹ̀ sí. Àánú gbogbo wọn ṣe mí, àánú wọn ṣe mí. Wọ́n ń fi ìrù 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 ọkà wọ́n fi ń kọ imú. Ṣẹ́dọ̀ rí àwọn àgbàlagbà ló máa ń sọ pé abánidá kò ń báni débẹ̀, àbí báwo ló ṣe ń pa òun yẹn náà, abánidébẹ̀ kò ń báni dá. Ìgbà tó bá máa ṣẹlẹ̀ tán, tí ilé àgbà máa tó bóyá bíi 23 or 20, gbogbo àwọn tó ń tì lẹ́yìn kò ní rí wọn mọ́ o. Ọmọ yẹn ṣe á ṣe, ṣé àwọn ọmọ tá à ń bí ń sìn, àwọn ọmọ tá à ń bí ń sìn, àjọ ọ̀rọ̀ sí ń tì í, àwọn ọmọ tá à ń bí ń sìn, àwọn ọmọ Nàìjíríà gan-an wọ́n lè jẹ́ àwọn ọmọ àbúrò lọ. Ẹ̀rí pé wọ́n kọ́ ọmọ wọn láti lé, àwọn náà máa ń sọ gbogbo nǹkan tí wọ́n ṣe nílùú yìí fún àwọn parents wọn, àwọn ọmọ tó ń bí síbí. So irú ọmọ yẹn, ẹ nǹkan tó máa ṣe fún Wùmí, in fact, ẹ má jẹ́ kí n fẹnu sọ tó rábí ọmọ ni mí. So tó bá ṣe mọ̀ kó mo sọ lọ́rùn wọn, tó bá wù ú kó gbọ́, tó bá wù kó máa gbọ́, kó máa tẹ̀lé wọn, kó máa tẹ̀lé wọn. Ṣe rí àwọn yẹn, ẹ mo ti sọ fún yín, àwọn ẹgbẹ́ kí lọ kó ṣe ni, àwọn tó ń pọkọ, tó ń pọn ọkọ jayé ni wọ́n, àwọn tí ò ní father figure, Tó yẹ pé wọn ò mọyì bàbá, torí Mohbad ọkùnrin ni, bó pẹ́ bóyá ó sì máa bímọ, bàbá ló dẹ̀ máa jẹ́. Àwọn tí ò mọyì bàbá, àwọn tí bàbá ò tọ́jú, àwọn tí bàbá wọn ti tó ti rìn lọ, tó ti forí rìn lọ, tí wọn ò rẹ́ni tọ́jú, tí ìyá náà dẹ̀ ti jù wọ́n sílẹ̀, tí ìyá náà ti fọkọ̀ mí lọ, irú àwọn yẹn ni ẹgbẹ́ Wùmí. Nǹkan tí kì í bá ṣe yẹn ni, ṣé ẹni tó lọ́pọ̀ máa ń sọ orúkọ báyìí? Ṣùgbọ́n àwọn náà láwọn ọmọkùnrin, ṣùgbọ́n láwọn ọmọbìnrin, kó lọ gbàdúrà kí ọmọ ọmọbìnrin kó fẹ́ irú Wùmí yẹn ní ọkùnrin ní ọkọ, kó lọ gbàdúrà ẹ̀. Ta ló ń gbàdúrà pé kóun bí ọmọ kó má jèrè ọmọ? Ẹjọ́ ti rọ lọ́hùn wọn lọ́wọ́ tó bá ṣẹ́gun sí òun ló ń jẹ́.
Ló ń jẹ́ mà.
Bàbá mọ́lẹ̀ ṣẹ́gun sí wọn ò jẹ́ ó ṣẹ́gun sí wọn ò jẹ́ kó fọwọ́ wọn ò jẹ́ kó jẹ́ ẹ̀. Ẹ tún wá ní ẹ̀tọ́ ẹ̀ sìn tó ń béèrè justice, ẹ tún fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, kò jọ́. Ó káre àwọn tó lọ ń bá yẹn, ó káre, ó káre. Àwọn gan náà ni kò máa lọ bá wọ́n, máa tiẹ̀, ìwọ náà dẹ̀ mú wọn dání. Mo ti sọ, you will never have peace until you come out to come and tell the truth. Tell the truth and put Satan into shame, because gbogbo àwọn tó ń tẹ̀lé yẹn, they are satanic, wọn ò ṣèyàn gidi. And you know the truth. O mọ̀ tọ́, o mọ̀ nǹkan tó pa ìmọ́lẹ̀ jáde, kò wá sọ, kò sẹ́ni kankan tó máa pa ẹ́, wọ́n á protect yẹ. Èmi ò sọ jù yẹn lọ, Aláàjì, ẹ̀ máa gbé tó bọ̀.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé gan ni, grandma, ẹ ṣé mọ.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin.
Ẹ wà kúrò lẹ́yìn.
Ìdílé o. QH Radio ń ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Àwa ni ẹ. Àdẹ̀kùsà àrọ̀ ayé bọ̀bọ̀ akínyìn o.
A kì í bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àkẹ́ àti àdùfẹ́ lílo akẹ́yìn náà.
Pátápátá la kì í.
Ẹ Aláàjì, ṣe rí ọ̀rọ̀ tẹ gbúra nírọ̀lẹ́ yìí? Àwọn tí wọ́n ń gba Wùnmí nímọ̀ràn, ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa, sà.
Ṣe rí, ọ̀tọ̀ ní ká bíyàn, ọ̀tọ̀ ní ká tún bíyàn rí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn tó ń gba Wùnmí nímọ̀ràn, wọn ọ̀rẹ́ ni bí wọn, wọn ò bí wọn rí. Àwọn tí wọ́n kí wọ́n ti fa drug tí orí wọn ò pé, àwọn tó kí wọn ò níran, àwọn ẹgbẹ́ kí lọ́kọ́ fẹ́ ṣe, àwọn ọmọ tó pọ̀ ń tà ń sìn nìyẹn. So a lè fẹ́ rú ẹ̀kọ́. Òun náà wọ́n kọ̀ ní kó lọ ṣe ni wọn ò bíire, kò lè ṣe, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Then mo tó fẹ́ pe àkíyèsí sórí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ Prime Boy. Tẹ́rí rísì tí Wùmí fi ń takò Prime Boy, tó fẹ́ kí Prime Boy ní sè mo ọ̀kẹ́ náà ti máa gbọ́rọ̀ yẹn. Ṣé mo pé Mohbad àti Prime Boy wọ́n jọ date, Wùmí àtọ̀rẹ́ ẹ̀ ní 2016?
2016, Wùmí àtọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni. So ọ̀dọ̀ Prime Boy ni Mohbad kọ́kọ́ ń gbé ní àtẹ̀yìnwá. Ọ̀dọ̀ Prime Boy ni Mohbad ń gbé. So ó láwọn ọ̀rẹ́ kan tí Prime Boy náà ní gbà yẹn, bẹ́ẹ̀ hàn bíi mẹ́rin márùn-ún, wọn ò like Mohbad. Nítorí Mohbad yìí ni Prime Boy ṣe báwọn mẹ́rin yẹn jà tó fi ẹra fún Prime Boy ńgbà yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lọ direct confam ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So Prime Boy báwọn mẹ́rin yẹn jà nítorí Mohbad. Ó mú bá sọ́dọ̀ ibẹ̀ ni Mohbad sọ fún ẹ pé òun máa ìgbà tó lọ ṣe concert kan tó gbé first nígbà yẹn, ó wá bá bá pé òun máa need girlfriend ní tó ti di celebrity ló fi rí Wùmí. Ó ní ó time secondary school mate òun ni. Wọ́n ṣàjọba ara wọn sọ̀rọ̀. Wùmí wá wá sí ilé Prime Boy, ó wá kí Mohbad, ló mú ọ̀rẹ́ ẹ̀ dání. Prime Boy wá sọ fún Wùmí pé òun dẹ̀ like ọ̀rẹ́ ẹ̀ yẹn o. Wọ́n bára wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ wọ̀. So Prime Boy fẹ́ ọ̀rẹ́ Wùmí, Mohbad fẹ́ Wùmí. Wọn ò tí last 6 months lọ́wọ́ àgbàgbà àdúgbò wa pé Prime Boy pé
Àwọn ọmọ tẹ́ ẹ̀ ń fẹ́ yìí, Ọmọ tí wọn ò níran ni o.
Ká fi wọ́n sílẹ̀.
Ẹ jáwọ́ ń bẹ̀. Tọ́rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Now, Prime Boy ó jáwọ́ lọ́rọ̀ girlfriend tó ń fẹ́.
Ṣapali.
Bàbá ti sí wọn gbẹ́rẹ́ pàkọ́. But Mohbad kò jáwọ́ lọ́rọ̀ Wùnmí. So Wùnmí wá kó sí Mohbad lórí. Mohbad wá bá Prime Boy jà ní time yẹn, ó kókò lé Prime Boy. Wùnmí kó sí Mohbad lórí, ó bá Prime Boy jà, wọ́n kúrò lé Prime Boy. Mohbad wá lọ ń sùn ti Wùnmí nílé tó rent. Ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́.
So 216 yẹn, ìjà tó lè láti ní 216 yẹn, ó wá padà reconcile ní 219. Mohbad náà fúnra ẹ̀ ló pé Prime Boy pé kó má bínú, pé tó bá pé ọdún ọdún tó ọdún tì sí ọ wá sọ pé tó wá sọ fún pé ó ti yé òun, pé kó má worry, wípé ó ti yé òun, òun mọ̀ pé Wùnmí ni ó ń control ẹ̀. Wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn as guy to guy, wọ́n parí ẹ̀ ń gbà yẹn. So yẹn lọ. So òun ló mọ̀ pé Prime Boy mọ̀ a lot nípa òun, ló ṣe wá every means láti keep it short. Then ọ̀rọ̀ CCTV camera, Mohbad fúnra rẹ̀ ló fix CCTV camera sínú ilé yẹn. Prime Boy ló sọ fóun wípé àtìgbà tó ti lọ attack Bella Shmurda ní Bella Shmurda ti ṣe CCTV camera sí ilé tiẹ̀, wípé òun náà dẹ̀ máa install CCTV camera sí ilé òun, pé òun dẹ̀ mọ̀gbà tó lọ rà á, ìgbà tó install ẹ̀, ó pè òun, òun wá bá ló sọ fún òun pé CCTV yẹn rèé o, pé ó wà nísàlẹ̀, ó wà lókè, wípé òun ti install ẹ̀, pé but why now tí wọ́n sọ pé CCTV yẹn kò wá install? So ọ̀rọ̀ tí mo sọ fún yìí, ọ̀rọ̀ tí mo sì gbọ́ interview Prime Boy tí mo sì gbọ́ lẹ́nìí ní gbogbo nǹkan tí mo sọ fún yẹn o. So òun mọ̀ pé Prime Boy nìkan ni ìṣòro tó wù ní nípa case yìí, ló ṣe ń wá everything láti ní ilẹ̀ down.
Ìbá dẹ̀ wá jẹ́wọ́, ìbá dẹ̀ wá jẹ́wọ́, tẹ́rù Prime Boy bá dẹ̀ wá kúkú jẹ́wọ́.
Ah, ẹ mọ̀ pé ọlọ́kàn líle wọn ń jẹ́wọ́ bẹ́ẹ̀. Báwo wá sọ pé ọ̀rọ̀ sì kú, but òun ò fẹ́ sọ ẹ pé òun ṣáà ń gbàdúrà pé kí coroner inquest yẹn kó hold, pé gbogbo nǹkan tó wà nínú òun, òun á lọ download ẹ̀ sọ́hun yẹn.
Ok.
Òun fẹ́ràn pé kò lè gbókùn yẹn, ìyẹn ò ṣeé ṣe, kò lè gbé kọ̀sùn kọ́ ló lọ́mọ wọn ò dẹ̀ tí ì ṣe ọ̀ tí wọ́n kàn ṣe engagement tàbí kí ló ń pè é, kò sí marriage certificate pé ẹ ti fẹ́ra ẹ lọ́kọ láya, so partnership ni wọ́n. So kò òun náà ìdí àṣìdí ànọ́t kò lè ṣe. So nǹkan tí wọ́n ní kí contribute tó ní ọ̀gá.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Mr. Oríyọmí, ẹ ṣeun.
All right, yes sir.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé láti ìlú
Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ yìí ní agbára.
Àwọn yẹn ti ń fara ya gan.
Ó wá kúbi tí Wùmí fẹ́ gbà.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan gbà tí ẹ̀ ń bá mi sọ̀rọ̀ Yomi sọ̀rọ̀ pé kí ló dé tí kò jẹ́wọ́?
Àbí ṣe ń pé tó bá jẹ́ pé
Kí ló dé tí kò jẹ́wọ́ láti ọdún tó kọjá
ṣe ń pé tó bá ti mọ̀ pé òun bẹ̀rù pé àṣírí ń bẹ lọ́wọ́ ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó jí nǹkan kan, bó ṣe ń jí kínní yẹn lọ́wọ́, ẹnìkan wá kà mọ́ bẹ́ẹ̀. Ìyẹn wá sọ fáwọn èèyàn pé òun máa ṣòwò fún ẹ̀, gbogbo ayé ló máa gbọ́. Àpẹẹrẹ ọ̀rọ̀ yìí, ìkan lára àwọn tó jẹ́ senior colleague wa ní rédíò Nàìjíríà, àmọ́ tí wọ́n dàpọ̀ pẹ̀lú ẹnìkan lórí social media, onítọ̀hún dẹ̀ ní pictures, bóyá girlfriend bí kan ló jẹ́ sí wọn, onítọ̀hún dẹ̀ ní pictures ìhòòhò wọn, ó ní dání. Bó ṣe send picture yẹn sí ẹ̀gbọ́n tá à ń sọ yìí nìyẹn, mi fẹ́ dárúkọ wọn, ní obìnrin yẹn bá send picture yẹn sẹ́gbọ́n yẹn pé, "Lágbájá, wàá gbà sórí picture ìhòòhò ẹ ló wà lọ́wọ́ mi." Ó bá send ẹ̀ sí wọn, òun máa gbé jáde, gbogbo ayé ló máa gbọ́. Bẹ́ẹ̀ gbẹ́ ṣe gba picture, wọ́n kàn upload ẹ̀ fúnra ara wọn ni. Picture tó fẹ́ tó fi ń ṣẹ̀rù bá wọn yẹn, báwọn ṣe gbà á, àwọn kan ra upload ẹ̀ sí Facebook fúnra ara wọn. Jẹ́ kí n bẹ́ẹ̀ gbé síta, ojú bá ń tiẹ̀ nìyẹn. Okùn kan tó fẹ́ sọ ṣé ẹgbẹ́ tó fi threat wọn nìyẹn pé òun máa gbé sórí Facebook.
Ẹni tó dẹ̀ ní nǹkan, ó ti gbé nǹkan rẹ̀ síbẹ̀ fúnra rẹ̀.
Ṣé kò parí? Ní tí mo fẹ́ fàyọ ni pé tí Wùmí bá mọ̀ pá ṣírí nǹkan bẹ̀ lọ́wọ́ àwọn kan, kò ṣe kúkú jẹ́wọ́ káwọn yẹn tó tù.
Wọ́n ṣe wá jáde nínú sọ wípé ìwọ mọ àwọn tó bully Mohbad.
Because gbogbo ọ̀rọ̀ yẹn ó ń jọ pé
Bóyá kò gbọ́ Yorùbá dáadáa pé o ti ń rò parẹ́ gan pé o kì í ṣobìnrin re.
Because o gbọ́dọ̀ sọ pé òtún mọ̀ wọ́n lọ́la o. O tún gbọ́dọ̀ sọ pé o mọ̀ wọ́n mọ́ lọ́la, o tún lè mọ̀ wọ́n sí. Àwọn wo ọlẹ́rù ń bá wọn tẹ́tí òun náà pé òun gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ẹ̀rù bàbá tó ń lálẹ́ bàbá Mohbad, ẹ̀rù bàbá tó ń bọ̀ bá bàbá Mohbad pẹ̀lẹ́ pé ẹ̀rù bàbá tó lọ gba lọ́ọ̀yà.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ó lágbára o, kódà ó le ju bá a ṣe ń lérò lọ. +23357848298 0. A tún ti padà sí ọ̀dọ̀ ẹ̀yin ará lé. Ǹjẹ́ lórí pé àwọn kan tó jọ̀rẹ̀ Wùmí ń gba Wùmí nímọ̀ràn pé kò ṣe lọ gbé òkú yẹn kó lọ sí síbi ó bá wùyà rẹ̀, pé kódà wọ́n sọ ní pé kó involve Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, wọ́n ní kó pè wọ́n kán ràn lọ́wọ́. Ìyẹn ní nǹkan tá a máa gbéyẹ̀wò lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, níbi tí oníkálukú ti ń sọ èrò ọkàn wọn. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube, ẹ̀yin tó bá ti jẹ́ pé YouTube lẹ ti wo program yìí, ẹ̀yin tó bá gbé YouTube lẹ ti pàdé program yìí, ẹ má wulẹ̀ pè mí o, voice note ní kẹ́ ẹ send lórí àwọn program wa tí ẹ bá ti gbọ́. Hello sir. Hello, ẹ kúrò ẹ sir o. Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Àdúpẹ́ fọlọ́, kò tí ń try láti first, second program yìí.
Yes sir.
Mo rí i pé èrò pọ̀.
Ẹ ṣe gan sir.
Lẹ́wọ̀n tí pé mo ti ń try message.
Tó ọ̀rọ̀ láre sir o.
Ọ̀rọ̀ méjèèjì alápàyè tẹ́sí gbà àti ilé tẹ́sí kẹ́tọ́ sí ilé máa débẹ̀, méjèèjì náà máa kọ̀ dá sípò ní ṣókí.
Ẹ ṣeun sà.
Yes sir.
Ṣe rí àkọ́kọ́, ayé bọ̀bọ̀.
Sà.
Ọlọ́run lọ́jọ́ èní á túbọ̀ máa fi òye kún òye fún yín.
Ẹ ṣeun sà, àmín sà.
Jáde lára yín lọ́mọ ẹ ní fojú sunkún kankan nu wọn.
Àmín, àmín àti gbogbo wa.
Ibi tẹ́yìn bá dé, àwọn ọmọ yẹn á jù bẹ́ẹ̀ lọ, àtàwọn ọmọ tiwa náà lágbára Ọlọ́run.
Pátápátá.
Àdùkẹ́ Léwì.
Yes sir.
Àkẹ́yìn, ẹ̀kú ètò.
Ètò.
Ọlọ́run ajá a máa rí gbogbo yín bá lágbára Ọlọ́run.
Ọlọ́run.
A nífẹ̀ẹ́ ní kọ́kọ́ ṣàwátì.
Àmín, àmín.
Torí èmi ti máa ń sọ ìdẹ̀ ní í sọ, Nàìjíríà ń ṣèlú òfin àbá tá a bá ń purọ́ tọra wa jẹ ni. Tàbá kọ̀ yọwọ́ pé case tó wà ńlẹ̀ yìí, Ọlọ́run jẹ́wọ́ rẹ̀ bó ti tó nínú àlàyé rẹ̀. If not, who is Wunmi? Who is Ìyá Wunmi? Gẹ́gẹ́ bí àwọn aṣòfin, wọ́n ní we all are equal before the law. Nobody is above the law. But it's otherwise ní Nàìjíríà kò rí bẹ́ẹ̀, torí pé kí ni wọ́n ṣe law fẹ́ni tí ò jẹ́ nǹkan kan, fẹ́ni tí ò léèyàn ni. Wọ́n ṣe law fáwọn aráàlú tó jẹ́ pé wọ́n ń dàbí ẹni dẹran. Wọ́n ti wò pé gbogbo táwọn bá ṣe fún wọn àṣegbé ni, ṣùgbọ́n tọ́ba ayé bá fìyà jẹ̀yàn, ọba ọ̀run ńkọ́? Ọba ọ̀run nìkan lèèyàn lè bọ́mọ́ lọ́wọ́. Kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ, kò sẹ́ni tó lè gba kọ́nà nínú ìdájọ́ Ọlọ́run. Kò dẹ̀ sẹ́ni tí ìdájọ́ Ọlọ́run ò ní bá. Bó tilẹ̀ nǹkan kọ́rọ̀ pàwọn láyé jù bẹ́ẹ̀ lọ, wọ́n á rí èyí tó ju ayé lọ tó bá lọ́jọ́ gbèǹde àlìkìyámọ̀, torí pé kí ni gbogbo ṣèkàṣèkà láyé yìí kó rántí.
Ọjọ́ àti sùn.
Ẹni máa tó bá jẹ́ pé Nàìjíríà jẹ́ ìlú tó jófin ni, with the what Sahara Report bring out to the whole world, because a lè níbì kan lọ tí ń wò that news is everybody ló ń káàkiri àgbáyé. The next thing tó máa ń kọ́ lọ jẹ́, they will call for arrest ni. Wọ́n máa ń kọ́ mu mọ́ra àwọn tó mọ̀ yẹn tó ń dẹ́rù bẹ́ẹ̀ yẹn, ta ni wọ́n?
Ìbò náà ń gbé.
Àgbò ẹ má lè jẹ́ ó tọ̀ yìí, gbogbo tó ń ṣe yìí náà ó ń wá sí pátì ni o. Wàláì tàlá sí mọ́bí láìlà sí láwà, ẹ má jẹ́ ká sùn, torí pé kí ni ẹ̀kọ́ tí mo sọ yìí lẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ní sohun arò ń sìn nínú àwọn akọ́tà ń pariwo náà la máa sọ pé ẹ ṣáà rí bó ṣe ń ṣe, ẹ ṣáà rí bó ṣe ń ṣe, because àwọn èèyàn àwọn la máa sọ̀rọ̀ lọ́wájú, tó wá tún débi ká tún ti sòótọ́ àti máa fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn. Nígbà tóun mọ̀ pé òun mọ àwọn èèyàn, nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, òun ò ṣe pariwo orú ọ̀rọ̀ yìí jáde pé àwọn ń dẹ́rù bà wọn, case yóò ní dé level yìí. But ó mú bàbá oníbàbà, ó sọ dìgbà táyé, ó mú àwọn tí, because ẹni tó bàbá bí ẹni ìgbà tó sọ̀rọ̀ láìpẹ́ ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ kó ká má ló sọ̀rọ̀ tán.
Ẹni tó bá bí ire, òun kò lè so sóore tí ò rẹ́ níbi. Òun làwọn gbogbo àtúndà wà lẹ́yìn òun yẹn, kì í ṣe pé àwọn ọ̀rẹ́ ni bí wọn nìkan ni ìṣẹ́ ń bá wọn jà ni. Wọ́n dẹ̀ bí padà òun mìíràn àwọn ti máa là, because gbogbo àwọn yẹn iṣẹ́ owó ló ń ṣe. Ọlọ́run lọ́jọ́ ìní máa yẹ kí ọ̀ jẹ káwọn oúnjẹ kí ọ̀ máa jẹ kí ọ̀ máa padà bì. Ọlọ́run máa yẹ kí ọ̀ jẹ, because gbogbo tó ìjẹ ẹ náà wọ́n máa padà bì, torí pé kí ni ohun tí ò tọ́ lọ ń jẹ. Gbogbo ẹni tó bá jẹ sísìnú nínú owó yẹn, yálà ó jẹ́ ọmọdé ni o, ó jágbà ni o, because ntọ́ yìí máa fi wò ó máa ju ntọ́ máa lérò lọ, torí pé kí ni wọ́n mọ genesis case tó wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀, wọ́n dẹ̀ mọ nǹkan táwọn ń fẹ́, wọ́n mọ táwọn ń fẹ́, wọ́n dẹ̀ mọ táwọn ń ṣe. So ìyẹn lọ bẹ́ẹ̀, torí gbogbo tó fún mi náà nígbà náà ní pé Nàìjíríà ò da, Nàìjíríà ò ṣe ìlú tó dáa, torí bá pẹ̀lú tó dáa ni ẹnìkan ò ní dúró kó máa twist brain àwọn aráàlú. Kò dẹ́ ṣe aráàlú nìkan, ará ayé ló ń twist brain ẹ̀, because everybody ti mọ source of ikú Mohbad.
Bẹ́ẹ̀ni.
Àtọ́ba ọba Lẹ́kí o, àtọ́ba Àjà o, gbogbo wọn fúnra wọn náà ọ̀n wọ lọ́hùn wájú báyìí ni. Mo dẹ̀ máa ń sọ nínú pé lóòótọ́ tó bá náà fọmọdé joyè, ìlú máa ń bàjẹ́ ni. Ọmọdé náà ṣàlọ́ ni. Tẹ̀bá dẹ̀ wo ọba tó yẹ̀yẹ́ jù lórí social media, Ọ̀ní ni. Pẹ̀lú ẹ̀, ó máa ń lo wisdom. Èmi ò gbọ́, ẹ lè gbọ́ ṣùgbọ́n náà ṣe nǹkan kan tó kùn díẹ̀ ká ṣebí set ní gbogbo wọn. Elégùṣì, Ọ̀ọ̀ni, ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ni gbogbo wọn, but ọ̀tọ̀ ni kéèyàn bíyàn, ọ̀tọ̀ ni kó tún tún rẹ̀ bí. À ń lọ léèrè kọ́ lọ fi nílàkàyè o. Àmọ́ ẹni tí ò gbé tí léèrè kọjá tó nílàkàyè jẹ́ tó lọ léèwé lọ. But gbogbo ohun tí bàbá wa tó jẹ olórí wa ní Nàìjíríà, ara àwọn n tó dálẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Orí iṣu ọmọ àpòrí kòkò, gbogbo ẹni tó gbà àwọn Elégùṣì lẹ́yìn lẹ́nu aṣíwájú ni. Wọ́n ti gbé wọn lẹ́yìn náà tán sí, because tó bá ti ń sọ gbogbo pé ìjọ ìlú òda, wọ́n á máa karú àwọn Elégùṣì náà mọ̀ wọn gẹ́gẹ́ bí àwọn ọba tó kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá lù. Ẹ̀yin náà gbọ́ gbogbo tó tí ó bá sí pé ìlú di tó bá jẹ́ pé wọ́n mú ọba níbi tó tọ́ àti ibi tó yẹ, tó ń gba true channel tó fi mú ọba ni, èmi ò gbọ́ pé wọ́n rí ìkú ọba rí.
Bẹ́ẹ̀ni.
Mi ò gbọ́ rí. Gbogbo ọba tó wà lẹ́kọ̀ọ́ lẹ́ni, mi ò sọ lù mí o, nínú 100% ọba tó wà lẹ́kọ̀ọ́ lẹ́ni, èyí tó tọ́ sórí oyè kò tó 1%. Kò tó wọ́n, gbogbo ẹnu mo fi sọ, kò tó 1%. Ẹ wá ní kìlù dá, ìlú ò lè dá, ìlú ò lè dá tí ó bá sí ẹ. Ta ni family Wùnmí? Èèyàn pààyàn nípa náà, olóhùn máa tó pààyàn, ó tún dúró tó níwájú ó tún sọ yẹn, ó dẹ̀ ń sùn òun jí. So secondly, ìgbà tó sọ pé náà àwọn kan mú ẹ ẹni wọn àgbà ìkókó lọ gbókù, ẹ má jọ tọ̀ yìí o.
Pé kó lọ sin òkú, bẹ́ẹ̀ ni.
Ẹ má jọ tọ̀ yìí pẹ̀lú àwọn olórí burúkú tó ń darí wa ẹ̀ tó bá gbé, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe, máa pariwo, máa dákẹ́ ni tó bá full support. Ẹ tún gbáǹgù yẹn wò, because tàbí ta ló fún support níbi tó délé ni? Ẹ kọ́kọ́ jẹ́ àwọn náà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, for her to say such, tó kàn yẹ pé tó máa difficult ní pé tó bá jẹ́ pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kíkẹ́sì tó tó yìí pẹ̀lú gbogbo support tó bá mọ̀ pé tó máa já sí rè ni, tó bá ti lọ gbókun yẹn náà, ìjọba ló gbọ́dọ̀ ní àwọn tó fún mass burial. Kí la fẹ́ ṣe sí i?
Àní àlè ṣe kankan o.
A máa kó pariwo, a máa dákẹ́ náà ni, torí pé kí ni gbogbo àwọn bad apples tó wà nínú government, tó wà nínú ọlọ́pàá ló jẹ́ kọ́rọ̀ ìdébi tó délé ní. Wọ́n pariwo fóònù, fóònù, fóònù Mohbad, níbo ni fóònù rẹ wà? Ọlọ́pàá ń bọ̀ táwọn sọ kọ́tọ̀kọ́tọ̀. Ìdòwú àbí kí ló ń pè rẹ̀, former commissioner of police of Ọlọ́ ní Lagos State, because ẹni gbogbo tó fi change commissioner náà, they know what they are doing o. Wọ́n mọ tó ń ṣe. Tó bá ti fẹ́ ṣiṣẹ́ bí ó ṣiṣẹ́ pé tó bẹ̀rẹ̀ assignment ẹ̀ sì jó pẹ́ parí assignment ẹ̀kẹ́ tó change ẹ̀.
Ẹ ṣeun sà, torí àsìkò.
So ó yẹ mi tó lọ, Ọlọ́run ló gbé náà bá tún yẹn ṣe, because gbogbo tó wà lẹ́yìn tí Ibi tó dé yìí kì í ṣe agbára wa ló fi débẹ̀.
Ẹ ṣeun sir.
Àánú Ọlọ́run Ọlọ́run á jẹ́ kí gbogbo wa náà ká fojú wa gbọ́, ká fojú wa gbọ́ justice for Mohbad lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Àmín sir. Àmín sir, àmín sir, ẹ ṣeun gan sir, yes sir.
Ok, ọ̀dà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Hello, the last caller.
Hello.
Ẹ̀gbọ́n Abdullahi, ẹ̀yin the last caller. Ọkọ ìyàwó, ẹ̀yin the last caller.
Èmi mo máa lọ kíkẹ́ tí mo padà ráyè wọlé. Àwọn tí wa tó máa ń ṣe ṣókíṣókí yìí, àwọn gangan làyà mi máa ń já fún. Àwọn làyà mi máa ń já fún. Mi ò tètè bẹ̀rẹ̀ pẹ̀lú yín lórí second program yìí, so but mo gbọ́ nǹkan tí wọ́n ń sọ yẹn nígbà tí ẹnu daddy tó ń sọ̀rọ̀ yìí, àwọn ni mo wọ́n sọ̀rọ̀ tí mo fi dé bọ̀. Ta discuss lórí first one yẹn, ṣóun náà là ń sọ lẹ́lẹ́kejì àná?
Rárá, kò ṣó, kò ṣó.
Okay.
Ètí torí ẹ̀ la fi máa ń repeat kíní yẹn, because ìgbà míì wà tó jẹ́ pé táwa ti pẹ́ parí program àti máa tún repeat, repeat, repeat ẹ̀yẹn.
No, chíńchíní ni o, chíńchíní ni kẹ́kọ̀ọ́ bí fún mi.
Ẹ kò sí pé wọ́n kàn ní kí wùmí lọ gbé òkú ni. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe ń sìn àti announce kíní yẹn náà lánàá, tí ẹ tó bá àwọn tó bá ti join wa lórí program ṣe pé nínú conversation tó bá ti ń lọ láàrin ẹ̀ tá a bá ti ń bá sọ̀rọ̀, wọ́n á ti máa yọ point, kó má di pé àwa mú kálukú la pé tó kálukú bá ti wọlé báyìí, ọ̀yà alájẹ́ ìjọ ẹsẹ̀ tọrọ yẹn sọ fún mi, kò ní í sí bẹ́ẹ̀.
Which is not good.
So ohun tó wá ṣẹlẹ̀ náà lọ́rọ̀ Wùmí tí táwọn ọ̀rẹ́ ẹ̀ ní kó lọ gbé òkú pé kó lọ sin, ipe kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ìyẹn ni àwọn ìwà ń sọ bó ṣe wà lọ́kàn wọn sí.
Èyí tó bá bí dànù wọn kó lọ gbókù sínsì tó jẹ́ kókù yàrá ìjà wọn kọ́ lọ gbé sínsì tó jẹ́ kókù yàrá tí ó bá ń ṣe Nàìjíríà náà, aláàjì, tí ó bá ń ṣe Nàìjíríà tó jẹ́ pé ìlú tí ò dáa ẹ́, òun ni mo òṣì máa wà Nàìjíríà yẹn. Tó bá ń wá ibi tí òṣì wà tó jẹ́ pé fíìdì hòtẹ́ẹ̀lì kingdom ńlá tó ṣì òṣì ńlá tí ń ṣẹlẹ̀ Nàìjíríà yẹn.
Ah.
Ojú á dẹ̀ máa gbàyàn tì wípé inú ìlú yẹn lèèyàn ti wá wà láìpàlà. Tí wọn bá rí nǹkan táwọn èèyàn ń ṣe ní other places in the whole world, pé mo rí ọdẹ wọn ká mo disagree a little bit pẹ̀lú daddy tó sọ̀rọ̀ tán yìí níbi tó sọ pé nǹkan tí èèyàn tó wà lókè, nǹkan tó tolẹ̀. Èmi ò support bàbá yẹn, èmi ò sọ pé bàbá yẹn ṣe nǹkan tó dára. Aláàpọ̀ nínú ara wa tí ò dá pọ̀ nínú wa tó jẹ́ pé wèrè kan ní gbogbo wa ṣá, which is not good. Ṣé èmi kò ń ṣe pé mo máa ń ṣe àwọn ìwà mi o, but tí tẹ́lómi bá ṣe nǹkan àwọn ok ṣe ẹjọ́ tí bá ń ṣe nǹkan sí Nàìjíríà ṣe mo wá èèyàn tí ò bóyá ọ̀rẹ́ mi kan tí ò níṣẹ́, kò ríṣẹ́, kò ṣe kankan, mo wá ní pé kó ta mọ́tò, mo wá kó mọ́tò mẹ́ta fún, ó wá ta gbogbo mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta, ó wá kówó sálọ. Ẹjọ́ ṣé Tinubu ló wọn pé kó kówó sálọ? Tinubu kọ̀nà gbogbo wa kọ̀ máa sọ pé now that is it. Ẹ máa wo irú àwọn eléyìí náà, ẹ wá àwọn olórí burúkú, àwọn ẹlòmíín wà tó jẹ́ pé ẹ̀wọ̀n ló jẹ́ kọ́kọ́ wà steady. Ọmọ Wùmí yìí náà, ṣé tí ó bá ń ṣe pé ó ṣe èyí ní Nàìjíríà yẹn, èèyàn tí ó ṣe nǹkan tó wrong, òun dẹ̀ lọ́ máa support. Ẹ wo governor ọ̀dẹ̀ burúkú, òpònú, governor òpònú jàtìjàtì yẹn tó ń béèrè question lọ́wọ́ ẹ̀ tí ò lè answer simple question. Ṣé ìlú nìyẹn? Ìlú nìyẹn tí governor lè answer question tó tí governor proud? Ìwọ tó jẹ́ pé ẹrú ni ẹ́, ẹrú àwọn èèyàn ni ẹ́ ní position tó wà. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣẹrú, kò jẹ́ kó lọ ṣe governor náà. Ó jẹ́ kó jókòó sílé ẹ̀, kó lọ máa operate ìwọ àti àwọn ọmọ ẹ àti ìyàwó ẹ ni. Tó bá ti wà ní any public post, òun serve fún gbogbo àwọn èèyàn tó wà lọ́ndẹ̀ ẹ ni. Ẹ wo kálá kan ṣàánú èèyàn ní ìlú yẹn ló bàjẹ́ tí gbogbo irú gbogbo àwọn ogun míì yìí náà ṣe. And this is the thing, tí nǹkan ẹ mọ̀ pé ìlú yóò ti bàjẹ́ tipẹ́, but ó lè jẹ́ nǹkan kékeré báyìí, ó lè jẹ́ Mohbad yìí gan, ó lè jẹ́ aláàfẹ́ fi tún Nàìjíríà ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n bí ìbáyé máa ń sọ lójoojúmọ́, ṣẹ́ mọ́ èèyàn tó ti kú lẹ́yìn tí Mohbad?
Ó ga o.
Ṣẹ́ mọ́ èèyàn tó ti pa nípa òṣì náà bẹ́ẹ̀ yẹn?
Tá a lè gbọ́ nǹkan kan.
Sọ̀rọ̀ nípa ẹ̀. So ìgbà míì, ṣe Allah nìkan lọ́ba tó pé tán láyé.
Bẹ́ẹ̀ni.
Ó lè òun ló mọ nǹkan tó fẹ́ fi ọ̀rọ̀ Mohbad yìí dá lára. Àwọn ẹlòmíì sì máa jẹyà. Ṣe mọ̀ pé Wọ́n sọ àlá èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ṣé mo sọ pé Mohbad ti wá fara wọn èmi náà ló tó tí tó kàn gbé orí, ó kàn gbé sórí èjìká mi nínú àlá tí mo rí. Àlá ló mọ̀ nǹkan tó fẹ́ fọ̀rọ̀ ọmọ Mohbad yẹn ṣe. Tí gbogbo wọn ò bá lọ, gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nípa ẹ̀mí ò mọ̀ bóyá Wùnmí tó bá ń gbọ́, tó bá ní láìfẹ́ lò kó tètè ya bọ́ sí social media, kó àtàwọn tó ń tẹ́tì ní àti kínní tètè ya sọ, ká mọ nǹkan tá a fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ o, ká wò bóyá a ṣì lè, bóyá remedy ṣì kan wà tá a lè ṣe fún ẹ. Ó ti yẹ tó o bá sọ, tó bá ń bóṣì tó ń bá káàkiri, tó bá ń ba lóòrè tí ì rí, ó tí ì rí wàá jẹ. Ok, ẹ jẹ́ kí n kúrò kẹ́lòmíì náà tún sọ. Ẹ ti lé mi ẹ ti lé.
Ẹ̀yin ni o, ẹ̀yin ni last caller o.
Yòókù di people's opinion.
Oh, the people's opinion.
Alájọ ti ń dẹnu ẹ̀ báyìí. Ẹni ó ti ń dẹnu ẹ̀ báyìí báyìí, gbogbo àwọn tó mọ̀ pa ikú ọmọ yẹn, àṣírí wọn máa tú.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ láǹfààní láti pè wọlé, ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹ ṣe voice note yín ránṣẹ́ o, bóyá lórí ètò tá a ṣe ń sìn, àbí lórí eléyìí tá a ti ṣe tẹ́lẹ̀, àbí lórí àwọn tó ti lọ lánàá, torí pé people's opinion ti alẹ́ yìí kò ní pẹ́ tá a fi máa gbé wá fún yín. People's opinion yẹn la máa dà papọ̀ mọ́ nǹkan míì, gbogbo ẹ̀ la máa tì síta. Ṣùgbọ́n tẹ́ bá ní àwọn voice note tí ẹ fẹ́ kí á play jáde lórí àwọn èrò ọkàn yín lórí gbogbo nǹkan tá a ti sọ, ẹ tètè fi voice note náà ránṣẹ́ o, ká lè tètè fi síbi tó bá yẹ ká fi sí, à lè play ẹ̀ tá a bá dórí ètò tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ilé ti tó lọ.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá àti gbogbo QH Radio family tí ẹ ti ń bá wa tó bọ̀ látìgbà tí àti bọ́ sẹ́nu iṣẹ́ lónìí. Gbogbo ńlá kí pé ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Ọlọ́ọ̀bà òkè yóò tún bá àdúpẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Àmín o.
Wà ní ti gbogbo wa láṣẹ débàrè. Lórúkọ mi Abímbọ́lá Lágbàjú tó gbé mọ̀ sí ayébọ̀bà sí lórúkọ Àdùfẹ́ Akéwì là ń kí yín pé ire o, ire kàbìtì.
Ire gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o, QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.